Ẹ kú dédé ìwòyí o, nílé, lóko àti lẹ́yìn odi. Èmi náà tún ni o, Ìyá Èwe Akọ́mọlédè Yorùbá. Ẹ kú bójú ọjọ́ ṣe rí pẹ̀lú ibikíbi tẹ́ ẹ bá wà. Ètò akọ́mọlédè wa ẹ̀kọ́ 12 òun ni mo mú wá fún yín. Lára revision wa náà ni, but a fi ṣe ẹ̀kọ́ 12. Òun ló ń jẹ́ pé lórí àwọn àwòrán tó dúró fún alphabet kọ̀ọ̀kan, òun la mú wá fún yín lónìí. Ẹ máa bá wa ká lọ. A ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ, F fìlà, G gèlè, Gb gbàgúdá, I Haúsá, H igi, J jagunjagun, K kìnìún, L labalábá, M màlúù, N nàngúdù, Ó ògòǹgò, Ọ ọ̀gẹ̀dẹ̀, P pẹ́pẹ́yẹ, R ràkúnmí, S sálúbàtà, Ṣ ṣágo, T tafàtafà, U kùkù, W wàláà, Y yànmùyánmú. Bí ẹ ṣe mọ̀, gbogbo àwọn àwòrán yẹn náà, ìmíì tó tẹ̀ yẹ pé tẹ bá rí orúkọ ẹ̀, tẹ́ ẹ bá mọ nǹkan tó jẹ́, tẹ bá ti rí, ẹ ti mọ bó ṣe jẹ́ lédè òyìnbó. Irú eléyìí ń sìn, a ajá, dog ni. Bí àwọn ọmọ wa ṣe ń ka, bó ṣe ń ka A for apple, B for ball. Òun náà ni o. Ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀. A ajá, B bàtà, shoe nìyẹn. D dòjé, dòjé yìí wọ́n fi ń kọ ebè, wọ́n máa fi ń họ nǹkan, máa fi ń hú nǹkan lẹ̀lẹ̀. E ejò, ejò, snake ni. Ẹ ẹyẹ, ẹyẹ, bird. F fìlà, cap. Some people call it hat, but it's cap. This is the native one for Yoruba. F fìlà, G gèlè, the hairstyle for women. That is how it is called, G gèlè. Gbí gbàgúdá, gbàgúdá is cassava. H Haúsá, mo ṣe ti sọ fún yín nínú alphabet. Haúsá ó jẹ́ àwọn ẹ̀yà kan nínú àwọn ẹ̀yà mẹ́ta tó ṣe pàtó ní Nàìjíríà. Lẹ́yìn náà, èdè wọn, H Haúsá, I igi, I vowel lélẹ̀, I consonant, vowel lélẹ̀, I igi, a tree. J jagunjagun, a soldier. K kìnìún, that is a lion. K kìnìún. L labalábá, butterfly. M màlúù, a cattle or a cow. N nàngúdù, this is a baggy trouser. It is, I think it is what these people around the far east of the world, around Pakistan, Indian, all those people there, they wear something like this, made of a soft fabric so that it can be light as it is from the hips to the down or below the knee. That is N nàngúdù. O ògòǹgò. This is an ostrich, a bird. Ọ̀gẹ̀dẹ̀. That is a banana. Plantain is as well called ọ̀gẹ̀dẹ̀ in Yoruba language. P pẹ́pẹ́yẹ, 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 either the swan, duck, all those ones in the family. R ràkúnmí, that is a camel. S sálúbàtà, slippers known all over the world apart from America as flip flop. But I don't know about people who doesn't speak English anyway. Ṣ ṣágo, ṣágo is a keg. It is used to store a liquid, wine, water, or anything. Ṣ ṣágo. T tafàtafà. Somebody use bow and arrow. This is called tafàtafà. The skill that is practicing is ọfà. And then when you try to Fasting it like this, that means you are doing it, pé èèyàn ń tafà. Úkù úkù, mi mọ̀ bí lè ṣe jẹ́. Ó lè jẹ́ ohùn èèyàn àbí ohùn ẹranko àbí ohùn ẹyẹ, mi mọ̀. Àbí kó jẹ́ pé àwọn ẹ̀yà kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Then wíwàlà, a wooden slate that is used by Arabic students in those days to read from. Wíwàlà. Yí yànmùyánmú, that is a mosquito. So torí náà, nínú gbogbo nǹkan tí à ń sọ yìí, tẹ bá rí àwọn ọ̀rọ̀ míì tó lè bẹ̀rẹ̀, tẹ bá ń padà mọ̀ wọ́n tó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀kan nínú àwọn alphabet, ẹ̀yin náà á tún lè máa kọ ṣe tiyín náà kẹ́ máa kọ sílẹ̀, àbí tẹ lè tún lè ṣe síta tẹ lè fi ran ẹlòmíì lọ́wọ́. So ẹ jẹ́ ká kà lẹ́ẹ̀kan péré sí i. A ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ, F fìlà, G gèlè, Gb gbàgúdá, H Haúsá, I igi, J jagunjagun, K kìnìún, L labalábá, M màlúù, N nàgúdù, O ògòǹgò, Ọ ọ̀gẹ̀dẹ̀, P pẹ́pẹ́yẹ, R P pẹ́pẹ́yẹ, R ràkúnmí, S sálúbàtà, Ṣ ṣágo, T tafàtafà, Ú kùúkù, W wàhálà, Y yànmùyánmú. Ẹ má gbàgbé pé vowel méje ní Yorùbá ní, ó dẹ̀ ní consonant 18. Gbogbo alphabet bọ́ sí 25. Mo mọ̀ wípé tẹlédè òyìnbó jẹ́ bí 26. Àmọ́ tó bá yá, tá bá ti ń ṣe dé bí ọ̀kan èjì, ẹ máa mọ nǹkan tí 25 jẹ́. Léyìí tó jẹ́ 25. Torí márùn-ún ní five, 20 ní 20. A bẹ̀ yín, a rọ̀ yín, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa fẹ́ràn ẹ̀, kẹ́ sì bá wa jọ̀wọ́ sí pé káwa náà ìjọ́kíjọ́ tá bá ti ṣe ètò kó lè tètè máa kàn yín lára. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, èmi nìyá ìwé akọ́mọlédè Yorùbá, bí mo ṣe fẹ́ kẹ́ mọ̀ mí sí nìyí. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like, kẹ́ bá wa share, kẹ́ dẹ̀ bá wa subscribe sí. Á ju gbogbo wa ṣe o. A tún fi re pàdé o. Ẹ ṣé, ó dàbọ̀.